Pé a kú dédé àkókò yìí níbikíbi tẹ́ ti láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì Àrólé Bàbá 1010 TV 2 náà láwà tá a ti mú ròyìn wá fún wa fún ti àṣálẹ́ ti tèní. Ojú tẹ fún wò wá, ojú náà ò ní fọ́, etí tẹ fún gbọ́ wá, etí náà kò ní di láṣẹ Elédùmarè. Orúkọ oníròyìn ni Àyànfẹ́ Elédùmarè. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó inú ìròyìn náà báyìí. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti tẹ bàbá ẹni ọdún 71 tó fún ọmọ ayálégbé rẹ̀ lóyún ní ìpínlẹ̀ náà. Bákan náà ní ìpínlẹ̀ Kwara, ọwọ́ tẹ àlùfáà ìjọ kan lórí ẹ̀sùn pé ó fi tìpátìkúùkù bá ọmọdé mẹ́ta láṣepọ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti wó ọ̀pọ̀lọpọ̀ ilé ìtajà nílùú Ìbàdàn dànù báyìí ní àtàrí búrẹ́dì èyí tí wọ́n ń jẹ. Baálé ilé méjì dèrò ilé ẹjọ́ látàrí ẹ̀sùn pé wọ́n jí búrẹ́dì gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ilé ẹjọ́ májísírèètì tó wà nílùú Àbújá ti rán ìyàwó ilé kan lẹ́wọ̀n lórí ẹ̀sùn pé ó mọ̀ọ́mọ̀ da omi gbígbóná síyàwó tí ọkọ rẹ̀ fẹ́ lé lára. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà báyìí. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti tẹ bàbá ẹni ọdún 71 tó fún ọmọ ayálégbé rẹ̀ ní oyún ní ìpínlẹ̀ Ògùn. Bàbá ẹni ọdún 79 ọ̀hún tí wọ́n pe orúkọ rẹ̀ ní Adésínà òní ó ń gbé ní agbègbè Akégbáyélé, agbègbè tó ń gbé ní agbègbè Akégbáyélé ní àdúgbò Ìfẹsowápọ̀ Àkútẹ̀, ìjọba ìbílẹ̀ Ifọ̀ nípínlẹ̀ Ògùn. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Odùtọ́lá, ó ṣe ní àlàyé wípé ọwọ́ ti tẹ arákùnrin ọ̀hún pẹ̀lú ẹ̀sùn wípé ó bá ọmọ ayálégbé rẹ̀ tó ń jẹ́ ọmọ ọdún 14 ní àṣepọ̀ nínú balùwẹ̀ lásìkò tí ọmọ náà tí ó gbé omi láti lọ wẹ̀ nínú balùwẹ̀. Ó ní ọ̀dọ́ ní bàbá ẹni ọdún 79 ọ̀hún ó ní ó wá bá nílé ìwẹ̀ tí ó sì kó ìbásùn bá ọmọ náà, èyí tí wọ́n ní bàbá ọmọ ọ̀hún ó ní ó gbé ọmọ náà lọ sí ilé ìwòsàn níbi tí wọ́n ti ṣe àyẹ̀wò fún un, tí wọ́n sì jẹ́ kí ó di mímọ̀ wípé èní kọ́ àná kọ́, bẹ́ẹ̀ ni kì í ṣe ọjọ́ àkọ́kọ́ tí wọ́n wu irú ìwà bẹ́ẹ̀ sí ọmọ ọ̀hún, léyìí tó ṣe wípé ó ti ní oyún tó tí ó tó ọ̀sẹ̀ 6 ní ara rẹ̀. Wọ́n sì ṣe ní àlàyé pé bàbá Adésínà náà ó ní ó wà nídìí ọ̀rọ̀ oyún nínú ọmọ ọdún 14 ọ̀hún. Ọmọlọ́lá Odùtọ́lá ni àwọn ti mú bàbá náà báyìí tí àwọn sì ti ta kọ́sọ̀ rẹ̀ lọ sí CID níbi tí wọ́n ti ń gba ọ̀rọ̀ lẹ́nu rẹ̀ fún ìwádìí tó péye lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án, tó sì sọ di mímọ̀ pé lẹ́yìn ìwádìí tó gbọ̀ngbọ́n báyìí níṣe ni wọ́n ta kọ́sọ̀ rẹ̀ lọ sílé ẹjọ́. Bákan náà ní ìpínlẹ̀ Kwara ní àlùfáà ìjọ kan ní ìpínlẹ̀ náà tó jẹ́ ẹni ọdún 45 tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọláyínká Àjíbóyè tó gbé ní agbègbè abúlé Àgá ní àríwá Ìlọrin. Ó ní ọwọ́ ti bàbá yìí pẹ̀lú bí alukoro àjọ Civil Defence ìyún Ayọ̀ọ́lá Michael ṣe sọ di mímọ̀ wípé àlùfáà ìjọ ọ̀hún ó ní ó jẹ́ àlùfáà ìjọ tó tún jẹ́ General Overseer fún ìjọ Divine Land of Joy Prayer Ministry ní ìpínlẹ̀ Kwara, tí wọ́n ní ó ti bá ọmọ ìjọ mẹ́ta tí wọ́n jẹ́ ọmọ wẹ́wẹ̀wẹ́ láṣepọ̀ tó sì ti já ìbálẹ̀ wọn. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé nínú àwọn ọmọ ọdẹ mẹ́ta yìí ni ó ti fún ìkan lóyún tó sì ti fún ní oògùn wípé kí ó lò ó, tí oògùn náà sì bà oyún náà jẹ́, ṣùgbọ́n tí ọmọ náà sọ di mímọ̀ wípé láì mọ iye oṣù ni ẹ̀jẹ̀ fi kọ̀ tí kò fi dá ní ara òun, pẹ̀lú bó ṣe já sí pé ó kí òun láyà, bẹ́ẹ̀ ni ó sì dúnkokò mọ́ ẹ̀mí àwọn tí ó bá ní àṣepọ̀ náà wípé bí àwọn bá fi lè tú àṣírí níṣe ni àwọn yóò kú tí ojú wọn yóò rí ohun tí kò yẹ kí ojú wọn rí. Èyí ló fà á tó ní àwọn fi sẹ́nu àwọn ní dédé síbi tí àwọn fi ṣe ọ̀rọ̀ náà ní mẹ́nu mọ́. Ṣùgbọ́n ọ̀kan nínú àwọn ọmọdébìnrin tí ó bá láṣepọ̀ ọ̀hún tí ó gbóláyà ó ní ó lọ fi ẹjọ́ náà sùn ní àgọ́ àwọn Civil Defence náà, tí wọ́n sì gbé ìgbésẹ̀ tí wọ́n fi fi páńpẹ́ òfin mú ẹni tí ó pera rẹ̀ ní àlùfáà ìjọ ọ̀hún Ọláyínká Àjíbóyè, tí wọ́n sì lọ ti wà ní Àhámọ́ àwọn báyìí níbi tí àwọn ti ń ṣe ìwádìí lórí ẹ̀sùn náà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti wó ọ̀pọ̀lọpọ̀ ilé ìtajà nílùú Ìbàdàn ní ọjà tó jẹ́ gbajúgbajà ní Ọjọ́ ní ìjọba ìbílẹ̀ Akínyẹlé. Ó ní wọ́n ti wó gbogbo ilé ìtajà tí ó wà níbẹ̀ báyìí pẹ̀lú bí wọ́n ṣe sọ di mímọ̀ látẹnu ẹni tí ó jẹ́ alága àwọn ọlọ́jà ní ọjọ́ ọ̀hún, ìyún Muideen Ganiyu, tó sọ di mímọ̀ wípé ìjọba ti ké sí àwọn látilẹ̀ tẹ́lẹ̀ wípé kí àwọn ta kété sí ààyè náà, pé kí wọ́n wá ibòmíì lọ. Ó ní ṣùgbọ́n ọjọ́ tí ìjọba fi sílẹ̀ fún àwọn ó ní ó kéré jọjọ, tí kò sì sí ibi tí àwọn fẹ́ da ẹrù àwọn gbà, tí wọ́n fi dé ní ọ̀sán kan òru kan ní èní, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní wó ọjà wọn, tó ṣe wípé kò sẹ́nikẹ́ni nínú àwọn tí ó lè yà lọ sọ́tún àbí lọ sósì láti wá ibùjókòó fún ilé ìtajà rẹ̀. Kọmíṣánná fún ètò ilé, ilẹ̀ àti ìdàgbàsókè àwùjọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Williams Akínfúnmiláyọ̀, ó sọ di mímọ̀ wípé lótìtọ́ àti lódodo ni àwọn wó àwọn ilé ìtajà ọ̀hún, ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti pèsè àyè míì èyí tí kò jìnnà fún àwọn òǹtajà náà. Ó ní kí wọ́n fi ọwọ́ wọnú, kí wọ́n sì má bẹ̀rù lórí ìgbésẹ̀ tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ gbé, wípé ìtẹ̀síwájú àti ìdàgbàsókè òun náà ni yóò fi bá ìpínlẹ̀ Ọ̀yọ́ náà lórí ìgbésẹ̀ tí wọ́n gbé. Ilé-ẹjọ́ májísírèètì tó wà nílùú Àbújá ti rán ìyàwó ilé kan lẹ́wọ̀n lórí ẹ̀sùn pé ó da omi gbígbóná sára ìyàwó ọkọ rẹ̀ tí ó fẹ́ lé ní agbègbè Gwagwalada ní ìlú Àbújá. Ó ní Faith tí orúkọ rẹ̀ ó ní Faith Felix, ẹni ọdún 28 tí ó ń gbé ní Gosa Toge. Ó ní ó sọ wípé wọ́n ó da omi gbóná sí ara ìyàwó tí ọkọ rẹ̀ fẹ́ lé láì nídìí kan pàtó. Stella Jacobs ó ní orúkọ ìyàwó náà tí ó ní ó da omi gbígbóná sí lára. Adájọ́ ilé-ẹjọ́ májísírèètì náà, N.A. Tukur, ó sọ di mímọ̀ wípé lórí ẹ̀sùn tí àwọn fi kan arábìnrin náà látẹnu láti ọ̀dọ̀ agbèfọ́ba Adébọ̀ Yakubu, ó ní ó jẹ̀bi ẹ̀sùn náà, tí wọ́n sì sọ wípé ó da omi gbígbóná sí ìyàwó rẹ̀ lára láti ojú oorun, èyí tó ṣe wípé wọn ò ní èdè gbólóhùn asọ̀, bẹ́ẹ̀ ni kò sí ìjà láàrin wọn, tó kàn dídì mọ̀ọ́mọ̀ wu ìwà burúkú tó wù yìí, èyí tó fa ìjàmbá fún ara ìyàwó náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Stella. Ó wá ní àwọn fi sí ẹ̀wọ̀n oṣù 8 gbáko kí ó lọ́ọ́ fi ṣe ẹ̀wọ̀n láì gba béèlì rẹ̀ àbí fáìnì lórí ìdájọ́ tí òun fún un. Baálé ilé méjì dèrò ilé-ẹjọ́ látàrí ẹ̀sùn pé wọ́n jí búrẹ́dì gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ilé-ẹjọ́ májísírèètì nílùú Ìbàdàn ó ní ìgbẹ́jọ́ àwọn baálé ilé méjì kan tí orúkọ wọn jẹ́ Ibrahim Adeniyi, Ebenezer Olùṣèṣí, látàrí pé wọ́n ní wọ́n jí búrẹ́dì tí nílé ìtajà tí wọ́n ti ń ṣiṣẹ́, èyí tí wọ́n pè ní Food Cup, ní ọjọ́ Àbámẹ́ta Sátidé. Ó ní wọ́n ní wọ́n jí búrẹ́dì ọ̀hún, tó sì mú kí àwọn tí wọ́n ní iléeṣẹ́ ọ̀hún kí wọ́n mú wọn lọ sí àgọ́ ọlọ́pàá. Ẹni tí ó wá jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, CP Adébọ́lá Hamzat, òní ó gbé ọ̀rọ̀ náà lọ sí ilé ẹjọ́ lórí ẹ̀sùn pé wọ́n jí búrẹ́dì tó tó ₦1,300 ní ẹyọ kọ̀ọ̀kan, tí wọ́n sì sọ wípé adájọ́ ilé ẹjọ́ májísírèètì ọ̀hún òní ó fi ààyè bẹ́ẹ̀lì wọn sílẹ̀ tó jẹ́ 50,000 náírà, èyàn ₦50,000. Ó sì sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 15 oṣù kẹjọ ọdún tí a wà yìí kí wọ́n tó lè tẹ̀ síwájú lórí ẹ̀sùn pé wọ́n jí búrẹ́dì ní ilé ìtajà èyí tí wọ́n ti ń tajà náà. Ìròyìn wa kò ní jù báyìí lọ fún ti àṣálẹ̀ ti tèmi. Ṣáájú ká tó lọ, ẹgbẹ́ àwọn kókó tí a mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. A sọ di mímọ̀ pé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti tẹ bàbá ẹni ọdún 91 tó fún ọmọ ayálégbé rẹ̀ lóyún ní ìpínlẹ̀ náà. Bákan náà, ní ìpínlẹ̀ Kwara ní ọwọ́ ti tẹ àlùfáà ìjọ kan èyí tó bá ọmọdé mẹ́ta láṣepọ̀ ní tìpátìkúùkù. Àní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti wó ọ̀pọ̀lọpọ̀ ilé ìtajà èyí tí ó wà ní agbègbè Ọjọ́ nílùú Ìbàdàn.
Ilé-ẹjọ́ májísírèètì tó wà nílùú Àbújá ti rán ìyàwó ilé kan lẹ́wọ̀n lórí ẹ̀sùn pé ó da omi gbígbóná síyàwó ẹgbẹ́ rẹ̀ lára. Baálé ilé méjì ni wọ́n ti di èrò ilé-ẹjọ́ báyìí látàrí ẹ̀sùn pé wọ́n jí búrẹ́dì nílùú Ìbàdàn. Ìròyìn wa kò jù báyìí lọ títí di àárọ̀ ọ̀la tá tún máa pàdé lórí ìkànnì Àrólé Bàbá 1010 TV 2 náà tá a wà yìí. Ẹ dákun, ẹ bá wa subscribe síbẹ̀, kẹtẹ àrólé at 64, àrólé at 64, kẹ́ lè máa rí wa wò ní òrèkóòrè. Kó tó di ọ̀la, àtẹ̀mí àtẹ̀yìn ànídòkú àsìnídẹ̀ni àkọlẹ̀bò. Orúkọ tèmi ò sì ní yí padà, Àyànfẹ́ Ẹlẹ́dùmarè ni. Ó dàárọ̀ o.